Ọ̀gá awé mi lálẹ́ odò làárẹ̀ tiẹ̀ sì ní sọ́kọ́ agbọ́n wèsèwèsè.
Orúkọ mi ni Sunday Ewéńjẹ. Èmi ni igbákejì Olódùmarè. Àjẹ́ tó bá ń porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n. Oṣó tó bá porí mi níbi ògiri àlàpà kó máa wólù wọ́n.
Mọ́mí, ẹ mọ̀ pé mi ní sàn nǹkan tí mi ẹ́ńjìn mọ́tò yìí ti knock.
Tó túmọ̀ sí pé ọkọ mi ti yàwó.
Mo fẹ́ bá ìyàwó ẹ ní àjọṣepọ̀ fún ọjọ́ 7.
Kò ní dáa fáwọn tó bí.
Ìgbà tẹ́ ń wọ ìlú ìbọ̀, kí láwọn nǹkan tó ṣẹlẹ̀?
Ètí báwo ni?
Èmi máa mọ̀ pé olórí burúkú ni mi ti ní fi mọ́tò gbà wèrè dànù.
Àbúrò mi ní òun nífẹ̀ẹ́, ó dẹ̀ gbọ́dọ̀ ṣe tiẹ̀ ni.
Ṣé ẹ máa ya wèrè? Ṣé ọ máa bá mi ṣe yín?
Wọ́n ti ya wèrè.
Òun bóun bá làgbé tọ̀, òun bóun lájọṣepọ̀, kódà bóun oṣù tóun kẹ̀kẹ́ jókòó lọ́sàn-án gbẹ̀gbẹ̀ àbí láàárọ̀ kùtùkùtù, òun ó rí ọba ọmọ bóun lájọṣepọ̀.
Èwo ni wọ́n bá ti mi?
Òun kọ́, òun ni o, òun ni o, èmi wá gbìyànjú àti bá wọn.
Babolúyẹ máa rò mí.
Kí ni kó máa ṣe àìgọ́ ẹni èrè ẹni tó mọ̀ sọ̀rọ̀ balẹ̀ rò ní ewé ń jẹ kó jáde balẹ̀ sọ̀rọ̀ kálá gbé wa.
Oyún mi.
Kí ló ń yún ẹ?
Oyún mi.
What's that?
Ẹ wo, ó kọ́kọ́ rìn mí lẹ́nu.
Okay.
Ṣé nígbà tó yá? Nígbà tó yá ó bẹ̀rẹ̀ sí yún mi ní ó. Bó ṣe ń yún mi ló ń dùn mọ́ mi.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ní ìsìn tí wàá ń dùn.
Wọ́n bá wá wọn Sunday, ó sọ̀rọ̀ ẹ̀dà mọ́ wa lọ́wọ́ náà ni. Ẹbí ọmọ eke bá gbọ́gbọ́n kúkú, ìyá rẹ̀ ní ọgbọ̀ngbọ̀n sísìn.
Agbára tó ń gùn ẹ́ yẹn kò máa fi tẹ́ni èní dẹ̀ lọ́jọ́ ẹ̀ tẹ́ ẹ dé.
Sunday, wọ́n kàn nínú yọ.
Dàgbà ẹ máa kọ nínú yọ. Ẹ̀kẹ́ ó máa kọ nínú yọ. Ọkọ̀ pápá rà.
Kí ló fa dance? Kí ló fa peoples nígbà tó ń sọ̀rọ̀ lọ́wọ́?
Balẹ̀ oúnjẹ dé. Èmi kan ní oúnjẹ.
Ẹ dúró lórí kí àdúgbò yìí yẹ dúró, ẹ bá ẹ wá wèrè rè.
Ọmọ eré ṣe jù. Ọmọ ìṣeré gan. Eré fídíò.
Rádaràda.
Amulokira kele komuloya zina. Amulokina zina nwana. Ewu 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 ewu. Ewele ewele ewele. Sinumulumu ọ̀gára ọlọ́ṣà ni wá. Àwa la lọ kó ló ń kígbe fìrí ń di ọ̀kẹ́. Àwa gangan ni gbé wírí tọ̀sán tòru la fi ń jagbà. Ẹ̀rù kò bá wá, ẹ má ṣe tẹ́rí sí torí wípé ẹni tẹ́rí sí apá lórí. Ẹ mọ́ fojú di wá rárá, kẹ́bọ̀rà mọ́ bàbá yín láṣọ. Ẹ̀kọ́ nílé kìlà bá máa rẹ̀ o. Ànilẹ́lẹ́ kàlejò kìlà bá máa rẹ̀ o. Ànìkọ́lílé kìlà bá máa rẹ̀ o. Yéyé Fọpẹ́ Badẹ̀ ti dé, ó dé láti ṣe yín lọ́ṣẹ́. Owó kankan ní kókó, owó kankan ló lè ṣe lẹ́yìn owó, owó ló tún kù.
Mo ti wà ń bẹ̀ ẹ́. Mo ti wà ń bí kíkan báyìí. Bẹ́ẹ̀ ni, ibi kí yẹn mo dúró sí.
Wẹ̀yìn ẹ. Èmi Fọpẹ́ baddest.
Ọpẹ́. Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest. Fọpẹ́.
Ẹ pẹ̀lẹ́, madam.
Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest,
Báwo ni ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣe ṣẹlẹ̀?
Ìjọ náà lọ́hùn, owó ni wọ́n ní pé kó gbé wá.
Fọpẹ́ baddest.
Ó ti pàdé nǹkan tó pa nìyẹn.
Kí ni wọ́n fẹ́ fowó ṣe àti pé àwọn náà sọ pé kán gbé owó ìwà?
Àwọn ajínigbé tó jí ọmọ ẹ̀ gbé ni wọ́n ní kó gbowó wá lọ́jọ́ náà. Ó ṣe pàdé nǹkan tó pa nìyẹn.
Ǹjẹ́ ẹ fi ọ̀rọ̀ yìí tó àwọn ọlọ́pàá létí tẹ́lẹ̀ tàbí àwọn agbófinró kankan?
Rárá o, mi ì mọ nǹkan pa ẹ̀ rárá.
Ṣùgbọ́n gbogbo nǹkan tẹ́ ń sọ ẹ̀, ṣó dá yín lójú?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ màmá, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Àwọn wo ni wọ́n jọ ń gbé?
Mi ì mọ nǹkan pa ẹ̀ rárá. Mi ò.
Ó ti yé mi, ẹ pẹ̀lẹ́. A tún máa nílò yín lẹ́ẹ̀kan sí i. Ṣé gbọ́?
Ògìdìgídí ńlá mẹ́rin, ògìdìgídí mẹ́rin tí wọ́n gbàgbé ògìdìgídí. Adé àfúnjagun ọlọ́gọ́fà ọ̀fà tó lóun ó ta fà mẹ́fà sóríta mẹ́ta ọ̀fà. Àkọ́kọ́ tó ta, ó ní bí ó ta sí. Èkejì tó ta, ó ní bí ó sọlẹ̀ sí. Ìkẹta tí ó ta, ó ta sórí Olódùmarè, òfo ló mú. Ẹnu aráyé lórí yín láburú, òfo ni ó máa já sí.
Àṣẹ, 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 àṣẹ bàbá, àṣẹ,
Ìmọ̀ ọ̀tá lórí yín, òfo ni ó máa já sí. Amáníṣe ni afa, ìmọ̀níṣe ni aṣe ni tábánidá, òfo ni ó máa já sí lórí yín o. Ẹ̀ǹlẹ́, ẹ káre,
àṣẹ. Ẹ ṣeun, bàbá, ẹ ṣeun. Ajá wa lẹ́ni lẹ́yìn ló ṣe ń pọ̀ bọ̀.
ẹ̀ǹlẹ́,
Ẹsẹ̀ wa tó tínrín, alọ́mọ nǹkan tó kì.
ọ̀kàrí. Ọmọdé yín ti sá lọ gbà lọ́jọ́ tó pẹ́, ọgbà ó sì gbà á. Ọmọdé yín ti kúnlẹ̀ ó pakún mọ́. Tẹ́ ẹ bá gòkè ẹ̀ ní làágùn mọ́. Ẹ̀ǹlẹ́, ẹ̀ǹlẹ́, ẹ káre o, ẹ káre o.
A kàn ní ká kí yín ni bàbá, pé ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ojú ò ní tì yín.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ bá wa manage eléyìí. Mo bí ntí kò bí ntí. Ẹ jọ̀ọ́ sir.
Èmi nìkan tán.
Yes sir.
Bẹ́ẹ̀ bàbá.
Ọ̀rọ̀ yín ò ní sùn.
Àṣẹ.
Àṣẹ.
Òkun lòun ó forí kàn án, ọ̀sá lòun ó forí kàn án, òlàwé lòun ó forí kàn án, ọ̀run òye wọn rè, ìmọ̀ràn ọ̀tá lórí yín yóò máa já sásán.
Àṣẹ.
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 Bàbá ṣe é ta, òfò ni ó máa mú o.
Àṣẹ.
Àṣẹ.
Ọ̀rọ̀ yín ó dayọ̀.
Ẹ wo ẹ̀gbọ́n mi, my no is my no and my yes remain my yes, kò jù bẹ́ẹ̀ lọ.
What do you mean by kò jù bẹ́ẹ̀ lọ?
Ẹ wo nǹkan tẹ́ bá fẹ́ fowó ṣe ni kẹ́ ẹ sọ fún mi, má dé issue ẹ̀ fún yín, simple.
Ah, Fikayo.
Ah.
No, ṣó gbádùn? Like, are you alright? No, oh, mo kí mo àwọn àjọ èmi màá ní èmi ẹ̀gbọ́n ẹ̀. So you telling me pé kí n máa sọ̀kọ̀ máa fowó ṣe, like, kí ló fún ẹ lọ́dọ̀ sí láti máa question nǹkan máa fowó ṣe? Ṣó gbádùn ṣá? Oh, bàbá mi. Like, are you okay?
Ìbéèrè tó bí ẹ yẹn gan-an ni kò dá lóhùn. Ìbéèrè tábúrò ẹ béèrè lọ́wọ́ ẹ yẹn gan-an ni mo fẹ́ kó dáhùn.
Ah, Daddy.
Answer her that question. I'm very much interested in that answer.
Oh, no.
Tell me, Junior, ọjọ́ wo ló tún fẹ́ mọ bọ́n ṣe ń kó ọ̀rọ̀ jọ? When will you stop filtering away the family wealth? Just answer that question because I'm very much interested in it. Tó bá ti dá lóhùn, á fún ẹ lówó tó ń béèrè.
Oh, ó ti yé mi. So nǹkan tẹ pọ̀ sínú ló fi ń wà sí mi àbí? So ilé fúláṣẹ kó máa gùn mí gàlégàlé àbí? Ẹ bẹ̀rẹ̀ kémi ní first born kí eléyìí máa sùn kó máa bí pé kí n fẹ́ fún bàbá mi ṣàbí? Kò sí wàhálà, ẹ má worry, máa get back sí yín, don't worry.
Kékeré tó yẹ ká ti pẹ̀ka ìrókò.
Pẹ̀lẹ́ jàre ọmọ dáadáa.
Oh, okay. Ṣé map ta fẹ́ lò ní? Ah, mo pé actually, I've been thinking about this route. Torí àwọn security tó wà ń bẹ̀, wọ́n ò fi ibẹ̀ yẹn sílẹ̀ rárá. They are always on guard, eyes open, smart security guys. Hmm? I don't know.
But mo rò nǹkan kan, why tá fi lè lo 24/6 format? Ká lè ní clean job.
24/6 format, two aside vertical. Mm-mm. Kò lè ṣe. Torí àwọn security tó wà ní route yìí, wọ́n ń ṣẹran rírọ̀. Hmm? So jẹ́ ká ṣe báyìí. A máa need láti distract wọn. So a máa engage wọn láti reception.
Then I'm our strike.
Correct.
Ọ̀rọ̀ mi ti ń yé ẹ. Nice.
I think we are much good like this.
Yeah.
So, ẹ̀gbọ́n mi, what's the next line of action?
Àyà ti bẹ́ sílẹ̀, ó ti bẹ́ séré nìyẹn. Hmm? But you are a bad girl.
Ẹ̀yin náà mo fi jọ.
Ewu o,
Good.
ewu.
You know what? I totally disagree with the two of you. Ṣé rí owó tí ẹ̀yin ń pè ní owó kékeré yẹn? Ó ní nǹkan ó lè tún ilé ayé àwọn ẹlòmíì ṣe náà. Ṣé ẹ̀ ń gbọ́ mi? So ó ní láti sanwó yẹn like ASAP. Mi ò fẹ́ gbọ́ stories rárá.
But ma, wọn ò sọ pé àwọn ò ní sanwó yẹn, ṣùgbọ́n ní ká fáwọn ní time díẹ̀ sí ni mà.
Time, one more time. Eh? Irú time la tún fẹ́ fún wọn? Wọ́n dé o. Ẹ̀yin náà lè máa sọ pé ah, ìlú ò da, ìlú ò da. Pé àwọn olórí wa wọ́n wà self-centered, ara wọn nìkan làwọn mọ̀. Eléyìí tẹ̀yìn wá ṣe nǹkan, kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ má bínú mà, a máa pè wọ́n, a máa jẹ́ kó understand wọn.
Ó máa better.
Ọpẹ́.
Ah, Fíkáyọ̀,
Fọpẹ́ baddest,
Túnjí káàárọ̀.
báwo ni?
fọpẹ́ baddest,
Mo wà okay.
Ẹjọ́ ṣé ìdí méjì wà lọ́dọ̀ ẹ̀?
fọpẹ́ baddest.
No, wọn sí nílé.
Ah, oh, báwo ni ìdí méjì ṣe máa ṣe bí ọ̀dẹ̀ báyìí náà?
Kí ló ṣẹlẹ̀?
Ó yẹ ká jáde ni, ó ní ọ̀rẹ́ wa kan tó ṣẹ̀ dé láti Yankee. Ó dẹ̀ ká ṣe fàájì láàárọ̀ ẹ̀ sìn, mo dẹ̀ ń pè kò gbé fóònù, mo ṣe ní kí wá wò ó bí báyìí. Kó lẹ̀ sí bí báyìí.
Túnjí, jọ̀ọ́ má bínú.
Yeah.
Kí ni èní náà?
Like èní.
What's today?
Today is Monday.
And what's the time?
Tẹ́yìn ṣẹ̀fẹ̀ lónìí. Kí ló ṣẹlẹ̀?
Láàárọ̀ kùtùkùtù Monday, 10 a.m. Tí kò bá ṣe mẹkáníìkì mi tó wá gbé mọ́tò mi jáde ni, I would have been in my office since 7 a.m. sitting and working. Ẹ̀yin wá rìn wá síbi báyìí. Mo ti rò pé ẹ̀gbọ́n mi nìkan ni wọn ò lọ́pọlọ. Àṣé ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀gbọ́n ẹ̀ daft. On a Monday morning 10 o'clock, nǹkan tẹ wà after ni ẹ fẹ́ lọ ṣe fàájì. Ọ̀rẹ́ yín kan, ah, ẹ̀rọ ẹ̀ ní orí tẹ̀ ń rò.
Fíkáyọ̀, ṣé orí ẹ̀ pé?
Orí mi pé.
Orí ẹ̀ ò pé. I will tell you for free. Orí ẹ̀ ò pé. Tó rẹ̀ bá pé ní òní máa bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣé di méjì ló rò pé wà ní báyìí ni? Ṣó realize pé èmi ló ń bá sọ̀rọ̀? Mi ì ṣe di méjì o. You cannot talk to me anyhow. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wá bá mi sọ̀rọ̀ pẹ̀lú respect.
Sí Túnjí, bí ẹ̀gbọ́n mi náà lẹ́yìn náà ṣe jẹ́. Ọ̀rọ̀ tí n bá sọ fún ẹ̀gbọ́n mi náà mo máa sọ fún yín. Advice mo máa fún ẹ̀gbọ́n mi di méjì náà ni máa fún ìwọ Túnjí. You guys are irresponsible.
You better keep your advice to yourself.
Irresponsible set of idiots.
Okay? Àná ṣé mi ò ti wá wọlé iwájú ẹ bẹ́ẹ̀ ló fi ìpò lè máa bá mi sọ̀rọ̀ anyhow.
Àdàgbà tẹ́ ẹ̀ dànù. Ẹ lọ́pọlọ jàre, tẹ́ ẹ̀ bá rẹ́ni báyìí sọ̀rọ̀ ṣé mo rude?
Ó rude gan. Ó rude. Jọjọ́ ẹ̀ sọ fún ẹ, ṣó fi ń pé tí èèyàn bá ti ń ṣiṣẹ́ ó ti wà responsible nìyẹn. Èèyàn tí ò bá mọ̀rọ̀ sọ wà responsible and you are not responsible.
You are not responsible. Torí tí bá jẹ́ pé ẹ wà responsible ni, àwọn ẹgbẹ́ yín tó ga tó yín, ẹ kò dàgbà ní ẹ̀ dánú náà. Ẹ kò ga for nothing, kò sí sense.
Ṣèbá gbà náà ni wọ́n lọ́nà ẹ̀, ọmọdé ló máa dàgbà.
Ní kíni? Ẹ lè kúrò létí yín ní 10 o'clock. Ẹ tiẹ̀, irú èèyàn wo ni nǹkan tá ló máa fẹ́?
Oh, oh, ọmọdé ló máa dàgbà, wọn náà máa dàgbà, ọmọdé á ṣerú ẹ̀ fún.
Ẹ jẹ́ kúrò léwa jàre. Please just leave my house. Ní kíni? Ẹ jẹ́ lọ wáṣẹ́ ṣe. Irresponsible fine boy kẹ́ tó kó sí jacket àti canvas láàárọ̀ kùtùkùtù Monday.
Kò ń ṣẹjọ́ ẹ̀.
Go and look for job.
Please, please.
Jobless idiot. Ẹ wá láàárọ̀ ẹ fẹ́ lọ ṣe fàájì. Irú èèyàn ló máa fẹ́rù wèrè bíi tiyín báyìí ná? Ah, wèrè ló máa fẹ́rù wèrè báyìí o. Irresponsible idiot. Mi ò ṣọ́pẹ̀ tiẹ̀ ní girlfriend. Tó ta ló fẹ́ fẹ́ lay about bíi tiyín báyìí? Nonsense.
Like seriously, I am angry. Kí ló dé? Sórí máa ń padà di ìlú. Ẹ sọ fún mi kí àbúrò ẹ kó máa sọ̀rọ̀ sí wa anyhow.
Ìwọ náà sọ bẹ́ẹ̀. A ní mo lọ sí ilé ọ̀dọ̀ wọn. Tó bá rí bí àbúrò ẹ̀ ṣe ń bá mi sọ̀rọ̀ lójú ẹ̀.
Sọ fún mi, ṣé fọ̀tẹ̀ ni? Kò ṣe fọ̀tẹ̀ náà, bá tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n, o ò lè wúwa ẹ̀gbọ́n sábúrò ẹ̀.
Shetland.
Ṣàtìland, can you imagine?
Sherry, no now, because mi ò fẹ́ kí abẹ́ yín sọ̀rọ̀ bóyá mo fẹ́ cut mọ́ yín lẹ́nu, nǹkan tí mo mean nìyẹn.
Ṣùgbọ́n nǹkan tó sọ. O tó bá lè cut mọ́ alẹ́ nu, báwo lè fẹ́ cut mọ́ àbúrò ẹ lẹ́nu?
See, ẹ má bínú. Firstly, ẹ mọ̀ pé obìnrin ni. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn obìnrin ṣe máa ń hùwà, ẹ lè fi maturity ẹ̀ wé títí wa now. Then secondly, ọmọ kékeré ló ń ṣọmọ tó wà nílẹ̀ yìí.
Ọmọ kékeré wo?
Àbúrò ẹ náà, àbúrò mi ní ṣé torúkọ tóbi? Ọmọdé ni now, ọmọ ọdún mélòó ni, ọpọlọ mélòó ló wà lórí ẹ̀?
Ẹ̀ ṣé torí pé wàá wù yẹn ló ní kó má ní ọpọlọ, kó má mọ bó ṣe máa ń bá èèyàn tó bá jùyàn lọ, bó ṣe máa ń bá sọ̀rọ̀. Ẹ ṣó dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní rí wa tó bá ń faṣọ ya mọ́ wa lọ́rùn kó tó di pé ó wá nǹkan ṣe sí?
Ẹ má bínú, màá wá nǹkan ṣe sí. Kò tí ẹ ní dé level kan àmà fàṣọ ọmọ yín lára. She's just a baby, baby of the house ni now.
Ó bẹ́tà o.
Ẹ má bínú. Hmm?
Mi rí wèrè, tó bá rí bó ṣe ń sọ̀rọ̀.
A ní kẹ́ má bínú.
Àṣé ní bínú ọ̀rẹ́ ní ká má bínú. Ṣé kò ń sọ̀rọ̀ ìbínú ni?
Ní ká má bínú, ká má bínú.
Ọmọ àlèyàn tí ẹ ló máa rí inú bíbí tí ò ní bí.
Ẹ nà.
Ó dà, ẹ má bínú.
Àbúrò mi ò lè ṣe bẹ́ẹ̀ fún ẹ.
Mo mọ̀, ẹ má bínú.
But daddy, ẹ funny. Ṣé mo pé tó bá ṣe pé mo smart ni?
Yeah.
Àwọn tó ń bá mi ṣiṣẹ́ yẹn, wọ́n máa kàn máa ṣe company yẹn báṣubàṣu ni now. Mo ní láti wà strict pẹ̀lú wọn at all time.
You're right. You're very right. But ṣé o mọ̀ pé nǹkan tó jẹ́ kémi gan ni kò bẹ̀rẹ̀ sí ṣàṣojú mi ní company yẹn nìyẹn. I mean, that's why I've asked you to help them. Besides, ṣé o mọ̀ pé àwọn Yorùbá máa ń sọ pé ọmọ ọkọ la fi ń ṣoògùn ọmọ àlè.
Yeah, exactly. Ẹ dẹ̀ máa wo o, jẹ́jẹ́ mi mo máa ń lọ ní ọ́fíìsì o. Mi ò bá anybody ní issues rárá. Kọ́ṣà ti mọṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. That is all I am after.
Olúwafikáyọ̀ ọmọ Bámidélé.
Ẹ̀yin náà ni mo fi jọ, like father, like daughter.
That's right. I agree with you.
Yeah.
But come to think of it, Fikayo, ìgbà wo ló tó fẹ́ move sí ilé tó wà ní Ìkòyí yẹn?
Sir?
I mean, it's just there. You complain of the distance, but mi ò rò bíbẹ̀ yẹn jìnnà jù fún ẹ náà.
Ẹ wo daddy, ṣẹ̀rí ibi tí mo wà yìí, mo wà okay pẹ̀lú ẹ. Mi ò fẹ́ jìnnà sí company rárá so that wọn ò ní máa misbehave ńbẹ̀. Besides, I'm still single. Mi lè gbé nínú ilé ńlá náà alone. Tí bá ti marry, ẹ̀hẹ́n, mo lè decide láti move, but for now, mo like ibi báyìí.
It's okay. Orí yẹn sọ.
Yeah.
Orí yẹn sọ. Kó yẹ kó jìnnà jù sí mi.
Exactly.
Pending the time you get to your husband's house, eh?
So daddy, you mean you don't want anything to eat?
No. I'm fine. I'm fine.
Ẹ wà okay.
I'm very okay.
Okay.
Ṣé gan.
Kìlọ̀ kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú gbọ́. Kìlọ̀ kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú lò ó. Kìlọ̀ kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú gbọ́. Kìlọ̀ kìlọ̀ ń kìlọ̀ kẹ́ ẹ mú lò ó. Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí bó bá dàgbà tán ó lè béèrè ẹbọ ta ò ní lè rú mọ́. Ẹbọ kékeré ni ó sì gbà láìkú là ó. Ẹja rúbọ nígbà tó yẹ ká rú. Ẹja pẹ̀ka ìrókò nígbà tó yẹ, torí tó bá ilé dàgbà tán ó lè béèrè ẹbọ lọ́wọ́ wa. Èdùmàrè yé má jẹ́ ìṣòwò àṣedànù o. Èdùmàrè yé má jẹ́ ń wáyé àìnípa o. Má jẹ́ kí n fojú sunkún ọmọ o. Má ṣàwọn ọmọ mi lọ́mọ pàǹdọ̀rọ̀. Má ṣàwọn ọmọ mi lọ́mọ ibú. Èdùmàrè yé má jẹ́ ìṣòwò àṣedànù o. Má má jẹ́ kí n fojú sunkún ọmọ. Kí la wáyé fún? Kí la wáyé fún? Bá a bímọ ta ò jèrè wọn. Ọpẹ́. Fọpẹ́ baddest, fọpẹ́ baddest, fọpẹ́ baddest. Fọpẹ́ baddest, fọpẹ́ baddest, fọpẹ́ baddest.
Ó di àjọlọ.
Ó di àjọbọ̀.
Ó di òde ire.
Ó di òde ayọ̀.
Movement.
Sínú ló mọ ọ̀gára ọlọ́ṣà ni wá. Àwa la lọ kó ló ń kígbe. Fìrí ń di ọ̀kẹ́. Àwa gangan ni gbé wírí. Tọ̀sán tòru la fi ń jà.
Ẹ fẹ́ fi ọlọ́pàá mú ẹ lórí ogún tó jẹ́ tiwa àti ẹ̀.
Bí mo ṣe rí nìyẹn.
Di méjì. Nígbà tó wúrú wà yẹn, ṣó sọ fún daddy?
Of course, he's aware.
Oh, okay, so kí ni daddy sọ?
Wọ́n ní pé kémi náà bá kí n provide owó yẹn káwọn tó bá méjì dá sí.
Nǹkan tí daddy ẹ sọ nìyẹn. Daddy pẹ̀lú ẹni tó ń fún ọmọ yìí ní liver náà jẹ́ kó ṣe nǹkan tó wù ló fi máa ń sọ̀rọ̀ sí gbogbo wa náà ẹni àwọn dúró. Kí ló ń ṣe ẹ gan? Ṣé bí tó bá yẹ pàràtà ló ṣe sí, àmọ́ sọ pé nítorí pé ẹni ẹ járàtà, nítorí pé kò kí ń ṣe ẹ̀jẹ̀ ló jẹ́ kó ṣe bẹ́ẹ̀. Ṣé bí wọ́n ló ṣe sí fúnra ẹ̀ sìn? Wo ọ̀rẹ́, jára ẹ̀. Kí ni mo sọ? Jára ẹ̀. Ó jẹ́ tètè gbé ọ̀bọ bọ̀gbẹ́ kọ́ bọ fúnra rẹ̀ tó gbé wọ gangan bọ̀gbẹ́.
Kí ni ìyẹn túmọ̀ sí?
Ó mọ mí nìyẹn. Máa sọ fún ẹ. Sórí, nísìnyí tí daddy ṣì wà láyé ló ń wúrú wà rẹ̀. Tí daddy bá wà lọ ńkọ́?
Ó tán fún nìyẹn. Ó tán fún nìyẹn.
Rò ó.
Òdì kí yẹn lè jáde kónú lé kó ìbá máa jọ ìwà níbo lẹ ti fẹ́ rí?
Àtẹ̀ní lè rí mọ́, àìní lè rí mọ́.
Ó di kó padà sẹ́sẹ̀ àárọ̀.
Ó fẹ́ fọlọ́pàá mú ẹ, ó máa pa ẹ́ nìyẹn.
Baby, ṣé kí dírẹ́fà wá gbé ẹ lọ síbi tó ń lọ ni?
Dírẹ́fà mi báwo? Kí n gbàdúró owó yìí, kò dẹ̀ ní pé kí dírẹ́fà wá gbé mi lọ. Alákòóbá ní ẹ̀ tó máa kó bá lọ.
Mi ì fẹ́ kó stress ara ẹ ni.
Jọ torí ọlọ́jẹ́ stress ara mi, èmi fúnra máa drive ara mi. Ah, irú ọ̀rọ̀ wo ni ẹja mọ̀ ẹ́?
Ẹ kú lé o.
Báwo lẹ ṣe mọ bíbá?
Ọ̀rẹ́ mi, báwo la ò ṣe ní mọ bíbá ẹ̀? Àjẹ́ ńlé ẹ̀ ń Sókótó, ìwọ sá lọ sí Kaduna. Ńbo lo fẹ́ sá lọ tá a jẹ́ ò lè wá ẹ dé? Eh?
Gbàtẹ́ sá kúrò nílé, ẹ rò bí àmọ́ bí tẹ sá wá sí àbí? Well, àbá tìjà wa o, owó wa tó wà níbí báyìí òun làwa gbà.
Owó ẹ ṣe rí ẹ owó olówó lówó yẹn ṣe rí ẹ ní jẹ gbèsè. Owó olówó yẹn ẹ ní jẹ gbèsè torí Ọlọ́run. Ẹ ní jẹ gbèsè, ẹ ní sórí burúkú o, jọ torí Ọlọ́run.
Ó ní gbé fún wọn, gbé fún wọn.
Kọ́nílé kìlà bá mara o. Anilere kàlejò kìlà bá mara o.
Ẹ
Eya, eya, Fọpẹ́ Badẹ́sì ti dé. Oh, eya, eya, Fọpẹ́ Badẹ́sì ti dé. Àwa láta tí ń ṣojú báṣubàṣu.
Wetin dey happen? Na who carry my weed? You know say I no like cigar. You come go carry my weed. Wetin?
Your weed?
Yes.
Who you dey talk to?
Na you I dey talk to.
Who carry your weed? Wetin I wan use your weed do? Eh? I know where you put your weed.
Hey!
If na person own now, you go dey beg beg, you dey craze.
If na joke, stop am. If na joke, stop am. Eh? Why you go carry my weed now? I be your mate?
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fariwo? Ah, ah. Ní sísì tá a wà yìí, ṣé kò yẹ kó níròrí ni? Kí ló ṣẹlẹ̀? When I take on time o. He say no carry your weed, he say carry your ṣó gbé weed ẹ̀ ni?
Ah ah, I no carry am na, mama.
Jọ, ṣé tí kúkúrú yóò bá gbọ́n, ṣé èyí tó ga gan ò ní gbọ́n ni? He say no carry your weed, ó kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo, kọ̀ bẹ̀rẹ̀ sí pariwo, kí ló ṣẹlẹ̀?
I don hear. But for this house, ó ti di one one bẹ́ẹ̀. Anything tó bá sọnù, na me Gloria carry am.
Come here, come here, come here. Wo, tí nǹkan yín bá fẹ́ sọnù, ẹ má débi ẹrù mi o.
Mama, mama, no be you. Na she I dey talk.
Abeg.
I no fear.
Hey!
Idiot. Mama, who be this girl now?
It's okay, it's okay. Let's carry on.
Ah. Mama, wetin you dey show me before?
You know, thinking before you do is always better than doing before you think. Torí tó bá fi ọwọ́ kan fà wá lọ́mọ, ọwọ́ 10 kò lè gbà padà.
Tírú àwa tá a bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, kò sáàyè pé èèyàn kan yí padà o. You know what I mean?
Padà sẹ́yìn ṣá. Ṣẹ́ni tí mo pè páyé dùn kó wá jayé, tó dáyé tán, tó wá ń block ways mi. Guy, on this particular one, there is no going back. Yes.
Mo like spirit ẹ. Determined. So kí ni format báyìí?
Format ẹ ò really le náà. 8 o'clock ló máa ń kúrò nílé. Kò dẹ̀ níbi méjì tó máa ń lọ. Either kó lọ sí bank àbí kó lọ sí office.
Bank, office, 8 o'clock, 6 a.m.
Yeah.
divert. Good. Tó bá ṣagídí ńkọ́?
Then tó bá ṣagídí, ìyẹn ò lè ẹ clear lọ́nà mẹ́rin. Ṣòrí, the most important thing to me right now is that money. The most important thing ni kówó ṣáà ti tèmi lọ́wọ́ because I got to bear. You know now.
So about the money, percentage wo là ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí?
Percentage kò yẹ kí ìyẹn náà really gba time wá ṣọmọ. Let's do 50-50. Deal.
Owó kankan ní kókó, owó kankan ló lè ṣe.
Ṣó ti rí fúnra rẹ̀ ń sìn? Ṣé irú èèyàn báyìí ṣó yẹ ká pa? Mo ń bi ẹ́ léèrè, ṣé irú èèyàn báyìí ṣó deserve ká pa?
Ẹ kí ló kàn mí? Kí ló kàn mí pẹ̀lú eléyìí? Mo bí yín, kí ló kàn mí? Kí ló kàn mí?
Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest. Ewu o.
Ẹ má gbé yẹn wá rárá. Change of mind fún ta ni? Àbí kí ló kàn yín pẹ̀lú life àbí life àwọn kan tọ́jọ́ wà?
Bẹ́ẹ̀ lóko ló ń gẹ́, ló ń gẹ́.
Àfagídí yìí ṣá. Dúró náà, tó bá tiẹ̀ jẹ́ wípé ẹ̀jẹ̀ ọmọdé tó wà lára ẹ̀ ni ò jẹ́ kó lè máa fi ronú dáadáa, ìwọ tiẹ̀ farabalẹ̀ jẹ́ ń ṣàlàyé fún mi.
Ẹ di àlàyé yín mú.
Èmi?
Yes, ẹ di àlàyé yín mú. Ṣé rí iṣẹ́ ilé yìí? I mean this particular work we're talking about. Ó ti di ṣíṣe, kò dẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ok, tí bá tiẹ̀ sọ fún ẹ pé mi ì ṣe mọ́ nǹkan, kí ló fẹ́ ṣe?
Ìyẹn bóyá lójú àlá yín. Yes, torí tó bá jẹ́ ojú ayé yín ni. In fact, àwàdà lásánlàsàn òun lẹ̀ ń ṣe.
Fọpẹ́, má gbàgbé pé má jiyàn la fàwọ́dà. Aside that, ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́. Nǹkan tẹ̀mí rí, ò lè rí. Kò yà fara burúkú balẹ̀ tí bá sọ̀rọ̀ kó bá gbọ́. Kí ló ṣe é náà?
Under my foot. Ẹ̀gbọ́n.
Ọmọ ya méje ò gbọ́dọ̀ rẹ̀wẹ̀lẹ̀ ni wọ́n wí. Ṣùgbọ́n Fọpẹ́ àtọmọ ìyá rẹ̀ gangan léwele, ewele, ewele, ewele. Wọ́n kọ́lé o, màlúù èsì ni wàlúù ó la màlúù ànànà.
Ẹ kú iṣẹ́. Ẹ rà sà. Hello. Wọ́n ní ẹnìkan béèrè mi, but mi ò sọ pé mo rójú rí sà.
Àríyọ̀ lórúkọ mi. Ọ̀tàfà kan ṣoṣo pa èèyàn mẹ́fà.
Kí ni mo lè ṣe fún yín?
Ṣé rọ́rọ̀ tí mo fẹ́ sọ fún yín lónìí? Mo fẹ́ ká understand ara wa. Mi ò fẹ́ ká ní any misunderstanding. Ṣé rí bẹ́ ṣe ń wò mí yìí? Ọmọ ìta ni mí. The Great Pentagon.
Ìta ni mò ń sùn, ìta ni mo ti ń jẹun, ìta ni mo ti ń jí. Ṣẹ́rẹ́ yẹn tí mo dẹ̀ ń wò yìí, wọ́n ti sanwó ẹ̀mí yín. As a matter of fact, your days are numbered. Ẹ má wulẹ̀ bèrè lọ́wọ́ mi pé ta lẹ ṣẹ̀. Nítorí ṣe rí wèrè tó ń rìn lójú títì, àwọn ayé ń bínú ẹ̀. But if you comply with me, wàá wà safe.
Okay, comply bí ti báwo, sir?
Good. Ẹ calm down. Calm down. Ọ̀rọ̀ tí mò ń bá yín sọ, ẹ ò gbọ́dọ̀ sọ fún anybody. No neighbor, no friends, no family.
Nobody.
Ẹ ò gbọ́dọ̀ sọ fún any security agent. Tẹ́ bá lè ṣe bẹ́ẹ̀, ẹ máa wà safe.
Ẹ ṣé.
Right?
Ẹ ṣé. Is that all, sir?
Thanks for your cooperation.
Ẹ ṣé, sir. Sir. Ah. Sir, hello. Yeah. Mi. Ah. Ta ni mo ṣe? Ta ló fẹ́ pa mí?
Ẹ̀gbọ́n mi, we have less than one hour now. Ẹ dìde, ẹ lọ múra.
Ọpẹ́, ṣé bí mo ti sọ fún ẹ? Mo sọ fún ẹ náà. Kí ló dé tó fi stubborn báyìí? Ṣé bí mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ti sọ fún ẹ pé kò sẹ́nì kankan nínú àwọn méjèèjì tó máa ṣe operation yẹn. Mo sọ fún ẹ náà. Àbí mi ò sọ fún ẹ ni?
Ọ̀rọ̀ tí yín nìyẹn. Ṣe rí iṣẹ́ ilé, tá a bá tiẹ̀ ní ṣiṣẹ́ mi mọ́, a máa ṣe iṣẹ́ ilé.
Fọpẹ́, máa gbọ́. Tí n bá sọ fún ẹ pé egun ilé bàbá mi máa jó, ó máa jó. Tí bá dẹ̀ sọ fún ẹ pé kò ní jó, kò ní jó nìyẹn, kò sẹ́nibọ́dì tó máa mú mi sí. Ṣùgbọ́n
Èèyàn tó lè mú yín wà o. Ẹni tó lè mú yín wà dáadáa. I think now I'm getting it. Oh, ẹ ti ń fọgbọ́n yóò fẹ́ àbí?
Èmi Àríyọ̀ fall in love. Òde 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 mọ́ mi dáadáa. Kò sí nǹkan kan tó jọ love ní dictionary mi. Ṣùgbọ́n ló ń jẹ́ ń bèrè lọ́wọ́ ẹ̀. Kí ló dé tá a kì í wo ìwúlò iyọ̀ ká tó dà sí yẹ̀pẹ̀? Ẹ́ tá bá tiẹ̀ sọ pé òkè ká pa lady yìí nítorí òun àti ẹ̀gbọ́n ẹ̀ ní issue, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sáwọn thousands of people tó yẹ pé wọ́n benefit lára lady yẹn, tó yẹ pé ó ṣeé ṣe pé òkè kí ọwọ́ náà tún inú wọn kó jẹ́ president lọ́la? Kí ló máa wá ṣẹlẹ̀ sí wọn?
Kò sí nǹkan tó kàn mí. Kò sí nǹkan tó kàn mí. Ṣe rí ojú méjèèjì tẹ̀ ń wò yìí? Tánú bẹ́ẹ̀ ti fọ́. Yes, tìkà ló kù.
Tí ojú àánú ẹ bá ti fọ́, tí tèmi ò fọ́, ṣó ti gbọ́? Kò yá jókòó síbẹ̀ yẹn kó máa wo TV àbí kó wọnú lé lọ. Kí ló ṣe é?
Ha! Ẹ̀gbọ́n mi, ẹ wá ẹ̀ ń try mi. Ẹ̀ ń try mi.
Hello, ẹ̀gbọ́n mi. Mo wà okay, ẹ̀yin ńkọ́? Ẹ mo fẹ́ dé bank ni, tí bá dẹ̀ ti kúrò ní bank, màá máa lọ sọ́fíìsì torí mo ní appointment. Kí lẹ sọ? Of course mo wà okay now. Of course mo wà okay. Oh shit. All right. I'll buy you later. Okay, take care.
Fọpẹ́.
Ẹ má pè mí rárá mọ́. Yes, ẹ má pè mí rárá mọ́. Ẹ má dẹ̀ rí mi bí ọmọ ìyá yín. Ojú iná àti ẹ̀tù oníkájọ máa fi wúra wa báyìí. Ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì. Kó ní kálukú kó yà kó ẹ̀kọ́ ẹ̀ lọ́wọ́.
You are joking, right? Ò ń ṣeré. Dúró náà. Tí n bá sọ fún ẹ pé ká spare lady yìí, pé ká má ṣiṣẹ́ yìí mọ́, ṣé ìwọ ń rò bóyá mò ń fọ́ fún anybody ni àbí mò ń bẹ̀rù? Ṣé nǹkan tó ń rò nìyẹn? Now you listen to me. I I am an experienced and trained thief. Aside God, kò sẹ́nì kankan tí mi ò lè rob. Ṣùgbọ́n.
Ìyẹn sápò ara yín. Yeah, sápò ara yín. At this point, mo kúrò nílé fún yín. Tẹ bá ti ń rìn, kẹ máa wẹ̀yìn yín. Anything ló lè ṣẹlẹ̀.
Fọpẹ́, padà wá síbí. Fọpẹ́. Fọpẹ́.
Like, are you normal? Ṣo normal ṣá? Ṣo mẹ́ni tó ń bá sọ̀rọ̀, ṣé wèrè mú ẹni? Irú nonsense wo nìyẹn? Màá gba etí ẹ.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀?
Look at this idiot now.
Ẹ̀gbọ́n mi, ẹ calm down, ẹ ní sùúrù. Bọ́sẹ̀, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló fariwo?
Ẹ má bínú mà. Wọ́n wá bá mi pé àwọn ní ìdòwò kan nísìn. Mo jẹ́ ní wọ́n máa ní láti fill form. So mo wá gbé fún ẹ̀jẹ̀ máa sign sórí ẹ̀.
Àṣé nǹkan tó wá pariwo tẹ wá fẹ́ bring down the roof fún nìyẹn. Ṣé o mọ ẹni tó dúró yìí ni? Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n mi ló dúró yìí ni?
Ẹ má bínú sá.
Come on, get back to your office.
Wọ́n máa sack ẹ. I promise you that. Wọ́n máa sack ẹ.
Such disrespect.
Máa wo máa wo máa wo máa wo máa rubbish tó bá mi try now.
Ó ti tó, ó ti tó. Ṣé nǹkan tó wá ṣẹlẹ̀ tẹ́ wá ń pariwo ni?
Àṣé kò tó torí ni kò tó kí n pariwo ni.
Ṣé ẹ mo lay down rules the company yìí ni? Before you take anything, ó ní láti mú fọ́ọ̀mù yẹn wá sọ́dọ̀ mi. Mo máa go through ẹ̀. Tí nǹkan tẹ́ bá need ẹ̀ tó bá mú orí pípé wá, màá dẹ̀ sign ẹ̀, wọ́n dẹ̀ máa fún yín lówó. That's it.
What are you saying?
I don't understand.
Like, kí ló ń sọ? Ṣé o mẹ́tọ́ àwọn àjọ ẹ̀ṣẹ̀ mi mú àwọn àwájú ẹ̀ náà?
Ẹ̀gbọ́n mi, ojú òṣàdùn mú.
And what the money we are talking about, ṣé mo kí owó bàbá wa ni? So what are you saying?
Ẹ̀gbọ́n, ṣẹ́gbọ́n kan, even popsi gan wọ́n mọ̀ pé tí kí any one penny kó tó kúrò nínú ọ́fíìsì, it has to come through me.
Mo wá pé popsi ò lè include mi. Tó bá sọ pé àwọn kan máa need àti fífún wọn máa follow procedure. Kò yẹ kó include me, you know that.
Ẹ̀gbọ́n, tí èmi gan bá fẹ́ gbowó nu company, mo máa fi ọwọ́ ara mi, mo máa go through ẹ̀. Tó bá mórí pípé wá, tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé bóyá mo kàn fẹ́ náwó báṣubàṣu ni, mo máa sign, mo máa yọwó. Mo dẹ̀ sọ pé aṣọ lẹ fẹ́ fowó rà, torí kò sí any reasonable to tẹ́lẹ̀ fowó ṣe. And in fact, ẹ̀gbọ́n, ẹ come off it now. Gbogbo nǹkan tó èmi ń ṣe yìí, ẹ̀yin ló yẹ kẹ́ máa ṣe. Ẹ wo bẹ́ẹ̀ múra, ṣe ẹ lọ fún show ni láì ṣe pé ẹ fẹ́ lọ kọrin ní concert láì ṣe whisky. Ẹ̀gbọ́n, ẹ come off it now. Ìyẹ kẹ́ wá jókòó síbẹ̀, kẹ́kẹ́ gbaṣẹ́, kémi lọ wọ́ kọ̀kọ́ ọkọ̀ọ̀kọ̀ kí lọ fẹ́ nǹkan mi lẹ́ ń ṣe kiri, kò make sense o. Ẹ jọ, lay down rules ni. Before you take anything out of the company, I must sign and then you can have it. If not, mo sorry.
So are you saying I will have to fill the form?
You heard me. Ẹ lọ bá girl yẹn, kẹ́ fill form, kọ́ gbé wá síwájú mi, mo máa assess ẹ. Tó bá make sense, máa ti ọwọ́ bọ̀, ẹ dẹ̀ máa gbowó. That's it. So tẹ bá ti ready, kẹ́ ní kọ́ mú form yẹn wá kí n sign ẹ̀. Tó bá dẹ̀ make ṣe nǹkan tẹ fẹ́ fi owó ṣe, ó mú orí pípé wá, mo máa sign ẹ̀ immediately, wọ́n dẹ̀ máa fún yín lówó.
Okay, mo need 1 million for personal use.
Personal Mo sorry, ẹ lè rí.
use, yeah.
Ṣé làpò ló ń gbà mí ni? Ó yẹ kẹ́ wá tọwọ́ bọ company account kẹ́ yọ owó.
Ṣorí láàrin mi àti ẹ̀, ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. There is nothing I cannot do.
Fine boy, farabalẹ̀. Ní sùúrù kó jẹ́ ń ṣàlàyé fún ẹ, kí ló ń ṣe ẹ́?
Kò ṣàlàyé fún ta ni? Sórí àti òun àti ẹ̀hìn tó wà lẹ́nu ẹ̀, mo fún ẹ. What I'm after right now is my money.
Owó wo?
My part payment, of course. Ṣebí tẹ́bí tí o bá pè rà, àfẹ̀yìnfẹ́ lẹ́yìn ni. If you cannot do my work, then you refund my money.
Ọ̀gbẹ́ni, calm down. Kí ló ń ṣe ẹ́ tó ń fún mi lóhùn? Kálókáló la wà. Ó mọ ni. Tó bá invest sínú ọ́fíìsì tàwa, àwọn fún yàn ń refund. Ṣọ́rọ̀ mi ti ń yí ẹ. And secondly, ikú ni mi o. So máa bí àwa méjèèjì kó farabalẹ̀ bá mi sọ̀rọ̀ man to man. Eléyìí tó ń fún mi lóhùn tó ń ṣe gbogbo eléyìí ní pí ẹ̀ náà.
Ikú ni ẹ. So for your mind, o fi kò lè threaten me. Guy, èmi náà kéré nú ayé. Oh, torí mo ti wá gbéṣẹ́ fún àbí mo fẹ́ fi ọwọ́ ara mi ṣèdájọ́ ẹ̀jẹ̀ mi, mo wá gbéṣẹ́ fún ẹ. So you feel o ti tó bákan, o ti ṣe bákan. Ẹ no problem, kò sí wàhálà. Màá wá jẹ́ kó mọ̀ pé àwọn tó jẹ́ forefather ẹ tọ́jú ẹ lọ. I sabi them. Láàrin mi àti ẹ, mo sọ lẹ́ẹ̀kan, the battle line has been drawn.
Ewu ewu ni ewu ó bẹ́ẹ̀ lóko ló ń gẹ́ ló ń gẹ́.
Ikú tó dán wò ọ̀pá lórí, àkàlàmọ̀gbò tó dán wò yọ gẹ̀gẹ̀ lọ́rùn, àgbámìrere tó dán wò jọ̀wọ́ lórí sárasára. Tàbí àjànàkú rèé, kì í ṣèrò ọmọ kékeré rẹ̀. Ẹ̀gbọ́n rẹ̀ ó dùn báyìí, ìwọ náà ó dùn báyìí, ká tó lè ṣètò ọ̀sẹ̀ pàwọ̀ rẹ̀.
Bàbá, ẹ jẹ́ kí n ṣe. Mo fẹ́ ṣe nǹkan tí ará ayé máa rí tí ò ní lè ròyìn fárá ọ̀run. Nǹkan tí ará ọ̀run máa rí tí ò ní lè ròyìn fárá ayé.
Ọmọdé rẹ̀ ọ̀mẹ́là, Òpó mẹ́la katakata, ẹ̀là katakata sì rí bàbá ẹ̀là. Má dánwò, má ṣe. Ibi a bá ti bẹ́ ginigi ti rúwé, ibi a bá bá gungi lèèyàn bá sọ̀kalẹ̀. Ẹ lè ṣe, má dánwò.
Ó gbọ́dọ̀ di ṣíṣe ni bàbá. Iṣẹ́ eléyìí gbọ́dọ̀ di ṣíṣe. Bàbá, ẹ pawódà kẹ́ táwo ṣe.
Ó gbọ́dọ̀ di ṣíṣe kí ẹ pawódà táwo ṣe. Ọjọ́ ọjà ọ̀rọ̀ yìí tó. Tó bá tó, ẹ̀gbọ́n rẹ̀ ó dùn, wọ́n ó dùn, èmi ó dùn, àwàjọ náà.
Tán bá rẹ́ ẹ jẹ tó o dákẹ́, tán bá rẹ́ ẹ tà tó o sọ̀rọ̀, tó bá yá wọ́n á padà dà ẹ́ nù, kò lọ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀.
Baby, better wake up. Don't dull yourself at all.
Person wey no wan make you chop. Ajé, if you kill am, Ọlọ́run gan inú ẹ̀ máa dùn. Oh yeah.
Àmọ́ gbogbo nǹkan tẹ́ ń bá mi sọ yìí, tí n bá sọ pé ó yé mi, irọ́ mo pa.
Kí ni òye ẹ? Mo fẹ́ kó wake up. Mo fẹ́ kí ẹ̀gbọ́n ẹ mọ̀ pé igi súnmọ́gi ni ọ̀bọ ṣe ń ní ski. Ṣó ti yé bẹ́ẹ̀? Àwa wà lẹ́yìn ẹ o, àwa lẹ́yìn ẹ bíi ké.
Ẹ ṣú ọ̀pẹ máa dúró tì mí.
O tún béèrè pé ṣá máa dúró tì ẹ́. We dey there for you na. We dey there when you dey look front, na we dey see. If you look back, na we dey see. We stand by you.
Mama ti sọ̀rọ̀.
For sure.
Ó pọ̀.
Ẹ̀yin girls, kí wetin dey here na? Where the food wey dem dey bring?
Yeah, I don chop am o.
Like something dey worry you. You no dey fear sef abi? Hey! Oya, come down! Come down! Move it! Come down! Oya, lie down! Lie down! If you move, I move you. Lie down! Lie down! Lie down! Lie down! Lie down!
Ẹ̀jẹ̀ á gbẹ.
Lie down! Lie down! Say lie down! Lie down! Lie down!
Kúrò káyé ọ̀tún makara wa fọpẹ́ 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 badest fọpẹ́ badest fọpẹ́ badest kúrò makiri wala ẹ̀kọ́ ewu àwa lọ kára ọlọ́ṣà alọ́kọ́lọ́ ń kígbe pèrèdì ọ̀kẹ́ bàbá dé yín lálejò ẹ ó pariwo nàrún súnmọ́ kìnnìkan bá dúdú ilé.
Karbamba, hold on, you already know. Coming on, tó bá yẹ kó panu, má lọ rankun pọ̀npọ̀n, torí báyé gbẹ́gẹ́, inú wọn ò dùn kankan. Every time you say they like me, for the belly them I hating. As a church boy, lọ́nu show me, hold on. Ọba jẹ́ láyé, ọba jẹ́ láyé, bàbá bá mi ṣe, bàbá bá mi ṣe, ọba tó láyé, ọba tó láyé, bàbá bá mi ṣe, bàbá bá mi ṣe. Mi ò fẹ́ rógun àkóbá, mi ò fẹ́ rógun àdábá. Ọ̀rọ̀ tí mi mọ́wọ́ tí mi ò mẹ́sẹ̀, bàbá kó má lè tọ́ mi sẹ́. Ẹgbẹ́ mi ń kọ́lé jẹ́ kí n bá wọn kọ́, ọba tó láyé jẹ́ kí n tọrọ sọ. Ibi tó ti ná jẹ́ kí n rọ́wọ́ yọ, ọmọ tí mo bí jẹ́ kí n rówó tọ́. Owó la fi ṣadé jẹ́ kí n ró ṣọkọ, ọmọ tó ti ní kó má padà wá tọrọ. Fọ́mọ tó ti ń wọ dìsáínà, kí n má padà wá kú bẹ́ẹ̀. Tó bá yọ kó panu, má lọ rankun pọ́npọ́n, torí páyé gbẹ́gẹ́, inú wọn ò dùn kankan. Every time you say they like me, for the belly them I hating. As a church boy, lẹ́nu show me, hold on. Ọba jẹ́ ráyé, ọba jẹ́ ráyé, bàbá bá mi ṣe, bàbá bá mi ṣe, ọba tó láyé, ọba tó láyé, bàbá bá mi ṣe, bàbá bá mi ṣe. Àmì nílẹ̀ wo inú bẹ́lẹ̀ ṣe wọn, à ń jẹ́ fọ̀sùn wo inú bẹ́lẹ̀ rùn kan sẹ́. Mo wọ́ crazy mi inú bá láṣọ wọn, kò mọ̀ máa sóhun tó lè ṣe, wọn lè rí kan má sọ. Wọn lọ bínú orí ìṣẹ̀lẹ̀ fífi ládé.
Kí lẹ̀yin méjèèjì fi ṣe bí ejò yìí?
Ẹ mọ̀ pé igi aká yàtọ̀ sẹ́ran aká ni? Kàkà kéwé àgbọn yín ó dẹ̀ kókókó ní tún lè bí ojú ẹja. Ṣé ẹ̀ máa fátẹ́ ẹ dá ni? Ọmọ àbọ̀ ti gbàgbé. Sọ gbàgbé.
Ẹ wo bàbá, ẹ fi ọ̀rọ̀ Ifá sílẹ̀ lọ́nà tá a ti dé yìí o. Nítorí èmi mo fẹ́ treat fuck up Fọpẹ́. Mo fẹ́ treat fuck up ẹ̀. Àkọ́kọ́, èyí tí mo fi jẹ́gbọ́n ẹ̀. Ẹ̀kejì, èyí tí mo fi jù lọ, mo fẹ́ fi hàn.
Èyí tó fi jẹ́gbọ́n rẹ̀ ó fẹ́ fi hàn, èyí tó fi jù lọ ó fẹ́ fi hàn. Kí ni wí? Ọ sinmi tó ń sè. Tẹ́ ẹ bá gbàgbé, mi ò gbàgbé. Ifá tẹ́ ẹ dá òdí méjì, ọmọ agẹ́sísáwó òdí pi èrà pi ọlọ́gbọ́n ń dirù ọlọ́gbọ́n ń tú ni. Kó sinmi ẹ̀dọ̀, kó fọkàrà rẹ balẹ̀. Tó bá ṣe pé aáwọ̀ ń bẹ láàárín ìwọ àti àbúrò rẹ, kẹ́ ẹ pera yín jókòó, kẹ́ ẹ parí rẹ̀. Ifá tẹ́ ẹ dá ò gbọ́dọ̀ débi pé ẹ máa fi ìbọn bára yín ṣe tí wọ́n yìnbọn fábùrò rẹ tí ó kú ọ́ di jálajàla ni. Bó sì so náà lọ́ta sí àgẹ̀rẹ̀ tó fi nǹkan kan sí ọ tó gbàbẹ̀ lọ, yóò di wèrèwèrè sáàrin ìgboro ni.
Ẹ wo bàbá, ẹ má tàn mí o, ẹ má buyọ̀ sí fún mi rárá rárá. Ah ah, ṣebí kí problem tó wà láyé, solution ti ń bẹ ń bẹ. So eléyìí ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, tí ní kẹ́ bá wa wá solution sí. Nǹkan tí mo fẹ́ ṣe ni mo ti sọ fún yín yẹn, mo dẹ̀ máa ṣe.
Ọ sì etí rẹ̀ ń gbàgbọ́ ya ni, tó o bá ṣe etí rẹ̀ gbàgbọ́ ya ni, ọ sì kí ni tó o bá dúró báyìí káàbùrò rẹ̀ ó dúró, kò sí ta lè ṣe sí. Bẹ́ẹ̀ ni.
Oh my God. Báwo làwọn ilé ò ṣe máa ṣe kíní báyìí? Come in. Yes? Kúṣẹ́. Ta lẹni náà? Kí lórúkọ ẹni náà?
Tọ́lání Badmus.
Tọ́lání what? Mi ò sure pé mo ní appointment pẹ̀lú anybody tó ń jẹ́ Tọ́lání. Anyways, let her come in.
Okay, ma.
Yeah. Ẹ káàsán o. Ẹ lè jókòó.
Má ṣe yẹn.
Mi ì sure pé mo rójú èrè o.
Kò jẹ́ dandan kó mọ̀ mí rí. Ṣo ní ọ̀rọ̀ kan láti sọ?
That's funny. Ẹ kò wọnú ọ́fíìsì mi, ẹ dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀. At least ẹni mò ń lò fún yín náà, ó yẹ kẹ́ ẹ mọ̀ respect is reciprocal. Ẹ dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bíi pé ọ̀rẹ́ àbí ẹgbẹ́ lèmi àti yín. Anyway, tó bá jẹ́ business lè máa bóyá kẹ́ jókòó ká sort ẹ̀ out, ṣẹ́gẹ̀. Ha! Mọ́mì, àǹtí.
Shut up!
Kí nìkan tá a ti jọ pàtẹ́ ti sáré yọ̀bọ̀n ẹ jọ. Ọlọ́run bá mo fi bẹ̀rẹ̀. Tó bá ní anything tẹ́ bá fẹ́, bó jówó ni o, bó tẹ̀ jẹ́ anything mo máa fún yín.
Shut up! For the last time, ṣo ní ọ̀rọ̀ kankan láti sọ?
Ẹ wò, tó bá jẹ́ owó lẹ fẹ́ ni, anything tẹ́ bá fẹ́ mo ready láti fi
Kónílé ó gbọ́ kó sá fún toko, kí toko gbọ́ kó sá fàlejò, kálejò rò fòdẹ.
Yeah, hello? Yes, Ariya on the line. Eh? Okay. Mo ti ń bọ̀, mo ti ń bọ̀. Mo ń bọ̀ nísìn. Yeah, now, now. Ah, kí ló lè ṣe? Ọpẹ́, kí ló ń ṣe bí? Eh?
Nígbà tí mo sọ fún yín pé ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàárín èmi àti yín, ẹ rò pé eré mò ń ṣe àbí?
Ṣé ìyẹn ló wá mú ẹ wá bí? Kí ló wá wá?
Well, àǹfààní wà fún yín láti sọ̀rọ̀.
Ọpẹ́, calm down. Okay? Èmi lẹ́gbọ̀n ẹ̀, òun yọ̀bọ̀ sí mi. Kò ń ṣe torí yẹn ló máa ṣe yọ̀bọ̀ sí mi. Láti gan, I need you to calm down. Gbé sílẹ̀, sílẹ̀.
Èmi mọ̀ pé nǹkan tí mo ṣe, tí n bá tètè act fast, ẹ máa retaliate.
So, torí ẹ ló ṣe yọ̀bọ̀ sí mi.
Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest. Fọpẹ́, Fọpẹ́ baddest, Fọpẹ́ baddest.
Dábẹ́dẹ́ olórí olè níwàrún kó jalè títí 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 ó kólé alára, ayé ò bá wí. Ó gbẹ̀yìn kùlé kólé ajérò, ayé sọ̀rọ̀ rẹ̀ dàrẹ́. Ọ̀rọ̀ yín dàrẹ́ lónìí o. Gbogbo tẹ́ ẹ bá ṣe ó dà ṣe gbé. Táyé bá já wọn àjọwọ́ gbá o. Báyé bá jẹ òrè àjọwọ́ pẹ́. Bí tọmọdé tàgbà bá dárí jọ tán bá jẹ̀gbín àjọwọ́ kára wọn. Gbogbo tẹ́ ẹ bá ti ṣe lónìí, ayé ó máa jọ̀wọ́ rẹ̀ ni o. Ọ̀rọ̀ yín ti dà ṣe gbé o. Ọ̀yá ọ̀yá, ẹ mú ẹ kì í jẹ. Kárí. Ọ̀dàwó ó dìmúlẹ̀. Ìwọ náà ọ̀yá. Ó dìmúlẹ̀ ọ̀dàwó, ó dìmúlẹ̀ ọ̀dàwó, ó dìmúlẹ̀ ọ̀dàwó. Ẹ ti di ọ̀gára ọlọ́ṣàwà yìí tí ń kólé alára, tí ń kólé ajérò, tí nǹkan kan ò sì ní í ṣe. Ẹ gbọ́dọ̀ dálẹ̀ o. Kí mo wí? Ẹ gbọ́dọ̀ dálẹ̀. Ẹ gbọ́dọ̀ dálẹ̀ ara yín o. Ọjọ́ ẹ̀kọ́ ló dalẹ̀ lọ́sùn lókè pẹ̀. Ọjọ́ igi dalẹ̀ ló wọ́wé. A ti fi ẹ̀mí yín ṣèṣọ̀kan báyìí. Ẹ gbọ́dọ̀ dalẹ̀ ara yín. Torí inú ò ní bí ẹja kókó lé eku. Inú ò ní bí eku kókó lé ẹja. Torí ọjọ́ ọmọdé bá múlẹ̀ ló mọ̀. Ọjọ́ tí ó dalẹ̀ kì í máa o. Ẹ gbọ́dọ̀ dalẹ̀ o.
Eya, Fọpẹ́ Baddest ti dé. Oh, eya, eya, Fọpẹ́ Baddest ti dé. Àwa láta tí ń ṣojú báṣubàṣu. Ewu, ewu, ewele, ewele, ewele. Sínú kan wá kónílé kó sọ fàlejò kálejò kó sọ fẹ́ni tí ó mọ̀.
Wọ́n tún ti dé o. Ta lẹni tó gbé pọ́ọ̀sì mi nínú ilé? Wọ́n tún ti dé o. Wọ́n ti dé, wọ́n tún ti mú pọ́ọ̀sì mi nínú ilé yìí o. Mi ò lè gbẹ́ni tó bá mú pọ́ọ̀sì mi kó tètè jáde o. Àwọn olórí ibú, àwọn olófò, àwọn tó bímọ òfò, tó bímọ àdánù, ọmọ olè. Ẹ bá mi wá pọ́ọ̀sì mi, àwọn olè, àwọn olórí ibú tó bímọ òfò. Ẹ bá mi wá pọ́ọ̀sì mi, àwọn òṣì, àwọn ìyá ìyá aládàánwò. Ẹ wá pọ́ọ̀sì mi jáde fún mi o. Mi ò ní gbọ́ nínú ilé torí kòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣoṣo inú ẹ̀ nínú ilé ìfẹ́ mi àti yín. Ẹ wá pọ́ọ̀sì mi fún mi o. Àwọn olórí burúkú, àwọn olòṣì, àwọn aláyé bàjẹ́. Ẹ bá mi gbé pọ́ọ̀sì mi o. Ìyá olè tó bímọ òfò. Ẹ bá mi wá pọ́ọ̀sì mi o. Torí mi ò lè gbà, mi ò lè gbà, mi ò tẹ̀ lè gbà rárá rárá nínú ilé yìí, inú ilé ò lè fararọ fún wa. Àwọn olórí burúkú, àwọn olóṣì.
Ah ah, kí ló dé arábìnrin yìí? Ariwo ṣe wá pọ̀ tó yìí. Ìwọ nìkan ló ń dá ṣubú, ló ń dá dìde. Kí ló dé ní gbogbo àdúgbò?
Sẹ́fẹ̀ẹ́ sófò àbẹ́fẹ́ dáàmú, mo kọjú sí yín ni. Ẹni tó gbé mi lọ́wọ́ ni mo bá wí, mi ò bá yín sọ̀rọ̀, ṣé mo dárúkọ yín ni? Kí ló dé?
Ṣé o mọ̀ pé mẹ́ta lè pè ní? Ẹni fetí gbọ́ gan ọ̀ràn ni ìdààmú bó nítọ̀hún gan. Ṣé o mọ̀ ni?
Kó kúrò ní mẹ́ta, kó di méje, kò kàn mí. Ogun ló ń ṣi ni kó, èpè kì í ṣi níjà. Ẹ wá owó mi jáde fún mi ni. Kò sí nǹkan tó kàn mí nípa ìyẹn. Ẹ tó dẹ̀ jẹ́ owó mi ni mo kọjú sí. Ṣé ilẹ̀ gbé mi lówó ni? Àbí kí ni sí yín tẹ̀ fi ọdún bàtà? Kí ló kàn yín? Ẹ bẹ̀rẹ̀ yín, ẹ má bẹ̀ mí, ẹ má bẹ̀ mí lẹ́bí òṣì. Ìyá òṣì tó bímọ òfò. Ẹ wá pọ́ọ̀sì mi fún mi ni. Tẹ́ bá wá pọ́ọ̀sì mi fún mi nínú ilé, kò ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣoṣo nú ẹ̀. Kẹ́ ẹ máa gbọ́ dáadáa, kẹ́ ẹ sọ àwọn ọmọ òfò tẹ́ bí àwọn ọmọ àdánù kẹ́ lọ́dọ̀ àwọn sódò. Ta ló lọ ọmọ òfò? Ẹ wá owó mi jáde o. Kẹ́ ẹ fún mi ní pọ́ọ̀sì mi ní òní. Nílé ìfìmọ̀ arọgbọ fún wa. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ ti ṣòfò tọmọtọmọ nínú ilé torí mi nígbà pàdé ìgbowó mi lẹ́nu. Kódà ní èní, kódà nílé ní ẹ ti ṣòfò papà sí àtọmọ.
Ẹ dúró náà, kò yé mi. Báwo lẹ ṣe ṣe lọ́sàn-án gangan náà?
Màámi, ọgbọ́n ju agbára lọ.
Ah, wàláì.
Ẹ̀yin ọmọ yìí ti wá mọṣẹ́ kọjá ibi tí mo kọ́ yín dé.
Wàláì.
Ẹ ti go far jù mí lọ gan.
A ti gúdù gan.
Ah! Ah ah! Ọgbọ́n jàgbára lọ.
Wàláì.
Lọ́sàn-án gangan tó dẹ̀ wà nù ilé.
Kí ló kàn wá?
Ìyẹn kéré.
Ayédà.
Ẹ báwo wá ní èlò lówó tó wà mẹ́ẹ̀ ṣówó tó ṣaka ni?
Chicken change kọ́ báyìí la màá bá ń bẹ̀. Ọ̀ kí ni?
Chicken change.
Kékeré báyìí.
Ìyẹn ló fẹ́ parí ẹ̀ síjọba lọ́rùn. Èmi rò pé bóyá owó tó wà ńbẹ̀ bóyá ó fẹ́ fi ṣègbéyàwó kó pe pàṣọ kó wá kọrin fún òun ni.
Ah, Pàṣọ. Lórí chẹ́ńjì yẹn.
Orí ẹ̀ ti burú lọ́rùn. Ẹ jọ pọ́ọ̀sì ẹ̀ nǹkan tó ló ń pariwo pọ́ọ̀sì òun pọ́ọ̀sì òun.
Èmi máa ti tọ́jú gbogbo yẹn sínú ilé.
Àbí?
Á ti wù mí, ìyá wà lọ́jà.
Ẹ dúró, ẹ má fi ọ̀nà méjì jẹun.
Ẹ lè fìyà owó ẹ̀ jẹ́ kẹ́ tó fìyà pọ́ọ̀sì jẹ́. Ẹ lọ mú pọ́ọ̀sì kẹ́ lọ jù sẹ́ńkù lè ilé ẹ̀ kó rí nǹkan ẹ̀.
Màámi rí sọ.
Wọ́n rí yẹn sọ, wọ́n rí yẹn sọ.
Àmọ́ ẹ wá gbọ́. Ẹ má rò kó etílé mi jù. Àní ẹ má rò kó etílé mo mọ̀ pé wọ́n sọ fún yín gbogbo ìgbà. Torí ìtẹ́ iṣẹ́ mi ní tàn yìí, ó jọ mí lójú gan. Ah! Lọ́sàn-án gangan tádẹ́jọ́ wà.
Màmí tí ní kẹ́ má bẹ̀rù mọ́.
Ṣẹ́rí, màámi ẹ ti sọ̀rọ̀ yìí sí, a ti tó bí 1 million times, wàláì.
Wọ́n máa sọ ní gbogbo ìgbà náà, wọ́n máa tún sọ pé máa wọnú wọn tí yín kẹ́ máa fi sọ ọpọlọ wà ní agbárí yín pé màmá yín sọ̀rọ̀ báyìí fún yín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́.
Ẹ wo, ẹ ti kọ́ àwa ń ṣẹ́jú gbogbo eléyìí lọ. A ti mástà gan.
Ẹ gbàgbé yẹn.
Gbé fún.
Àwọn ní ṣé wọn.
Gbé
Mẹ́.
Ó pọ̀.
Gbà sílẹ̀.
Ó pọ̀.
Ìyá tiwa.
Ọlá ó pọ̀. Ẹ bá
Màámi, àwa ti gúdù gan.
Ọmọ. Ẹ jẹun sókè. Mi ò rò pé ẹ̀yin méjèèjì gbádùn rárá. Mi ò rò pé gbádùn, ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe. Ẹ̀ mọ̀ tẹ́ ń ṣe. Orí yín ti dàrú. Mo sọ fún yín pé mi ò bímọ lè. Ẹ̀ ń sọ pé àwọn ọmọ mi ò lè. Kí ló ṣẹlẹ̀ náà?
Ìyá, a lè rí ẹkùn kẹsàn di àmọ̀tẹ́kùn wà lọ́wọ́. Àwọn ọmọ yín méjèèjì ni mo fi ojú mi báyìí rí wọn ní ṣọ́ọ̀bù arábìnrin tí wọ́n lọ ja olè ńbẹ̀. Nítorí náà ẹ pa ọmọ yín jáde.
Pélé mọ̀dí náà ni. Ó ń ṣàbíamọ. Abíamọ gidi kọ́ ni ẹ. Tó bá ń pa abíamọ má bà wọn dáwọn èèyàn burúkú ayé àti tọ̀run ni ẹ. Nígbà tí wọ́n rí àwọn ọmọ pé wọ́n jalè, ìwọ lè mú wọn kó bù wọ́n so, àbí kí gbogbo èèyàn ní kó bù wọ́n so pé wọ́n jí nǹkan.
Ní kíni? Ìyá ìwọ ẹgbẹ́ nu dákẹ́jàre. Àpọ́nlé àgbàlagbà là ń fún yín, kì í ṣe pé àwọn nǹkan tó yẹ ká ṣe. Ẹnì kò lè bọ́ sínú ọrọ̀ ajé mi kókó gbogbo ẹ̀ kókó lọ́sàn-án kókó mọ́ kó lọ.
Ẹ jọ, kí ló máa ṣe?
Má ṣe mẹ́wàá.
O kò sí ohun tó lè ṣe. Torí mò ń sọ fún yín wípé ọmọ mi ò sí lé.
Ní kíni?
Àwọn ọmọ ọlọ́mọ tó sọ́nà ní ara lọ. Ẹ wá sọ pé rí wọn tó ń jalè.
Àwọn ọmọ tí mo fi ojú mi méjèèjì rí.
Kò sí.
Irọ́ ti pọ̀ jù lẹ́nu yín. Àwọn ọmọ yín ni mo rí o.
Tẹ bá pẹ́ jù ń bí, máa pariwo lè lóyún lórí.
Irọ́ ni. Ará àdúgbò, àwọn bàbá tó bímọ lọ.
Ẹ bọ́tà bí, ẹ bọ́tà, màá fi yín lọ́ra yín.
Ará àdúgbò. Gbogbo aládùúgbò ló máa mọ̀ kọ́tà títí lẹ́kọ̀ọ́.
Ẹ bọ́tà.
Olè làwọn ọmọ yín, olè làwọn ọmọ yín. Àwọn padà wá, àwọn padà wá. Ará àdúgbò. Ẹ wá wọn bàbá tó bímọ lọ. Olè jálọ, jálọ, jálọ. Olè làwọn ọmọ yín. Ẹ mà ní tìjú o. Olè jálọ, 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 jálọ.
Wọ́n dẹ̀ máa rí
Gbogbo aládùúgbò ló máa gbọ́. Nǹkan tí mo fojú mi rí. Ṣé mi wà á dá ọmọ ni?
Kí ló dé? Kí ló ṣe yín tó jẹ́ pé ojoojúmọ́ ni mo máa ń kọ́ yín bí ẹni ń kọ́lé? Mo ní bẹ́ẹ̀ nìkan bá ń wo wájú kẹ́nìkan máa wo ẹ̀yìn. Ẹ̀kọ́ tó bá rọ̀ láyé yìí, ẹnì kò gbọ́dọ̀ ta sílé. Mo sọ fún yín wípé iṣẹ́ ìtẹ́ bá fẹ́ ṣe, ẹ má dúró nílé, ẹ jẹ̀ síta, ẹ rìn jìnnà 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 jìnnà. Ẹ wá ń dúró níta, ẹ ń dúró tòsí ilé, ẹ ó wá di nǹkan tí gbogbo rádaràda wá bẹ̀rẹ̀, ẹ fi rẹ́dẹ̀rẹ́dẹ́ fi yí mi lára.
Màmá mi, wọ́n máa ń gbọ́ ẹ̀ lakùnrin ká sáré wọ́ṣẹ̀ mọ́ra ni.
Àwọn òde mọ̀ kó máa dọ́ṣẹ́ mọ́ wa lọ́wọ́ mẹ́, ṣé àwa mọ̀ kankan? Màámi, ẹ gbàgbé yẹn jàre, ẹ ti lọ.
Àbí?
Ọ̀nà wo ni òfin ní dọ̀ṣẹ́ mọ́ yín lọ́wọ́? Nígbà tẹ́ ti roko etílé, á dọ̀ṣẹ́ mọ́ yín lọ́wọ́.
Àwa ò mọ, a mọ.
Ẹ wo màámi, ẹ gbàgbé yẹn jàre.
Ẹ̀jẹ̀ tí mo ní gbogbo ìgbà ni mò ń bá yín sọ, ẹgbẹ́ inú yín dání. Ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ ẹ mọ.
A ti gbọ́, a ti gbọ́.
A ti gbọ́ àbí.
A ní ṣe bẹ́ẹ̀ mọ́ màmí.
Mo ní ká ẹ mú ìta, ẹ wò, ẹ lọ jìnnà jìnnà.
A ti gbọ́, a ti gbọ́, a ti gbọ́, a máa lọ jìnnà, a ti gbọ́.
Màámi ti dé o, ẹ màámi ẹ ti dé o, ẹ ti dé o, ẹ ti dé o. Ẹ gbàgbé ẹ.
Téèyàn bá rìnrìn àjò tó jìgọ́, á kéré èkó wálé.
Ẹ wo màámi, ẹ gbàgbé ẹ jàre.
Wàhálà, kò sí wàhálà máa ṣe.
Ìyẹn ti lọ.
Jẹ́ kéèyàn sọ̀rọ̀.
Ìyẹn ti lọ.
Gbàgbé wàhálà, a máa
Ṣé ká máa gbìyànjú mi ìyẹn ti lọ.
Màmá gbọ́, màmí.
Like mother, like children. Nọ̀lánú ẹni pé tiwa báwo ni a ó yọwọ́ rẹ̀ láwo. Sùmọ̀lánú ẹni bá fojú di wa ó fojú di kú. Bẹ́ẹ̀ léwa léwa ẹ ò lè bá wa, bẹ́ẹ̀ wá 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 ẹ ò lè rí wa. Ìran afẹ́fẹ́ kan ò ṣe é mú.
Ọmọbìnrin tó gbẹ́rù mi yòókù dà?
Ó ti padà lẹ́yìn wa tipẹ́.
Padà lẹ́yìn wa bíi ti bá ń gbé ló bẹ́rù mi yòókù sí.
Ṣèbó ní ẹ̀yìn lẹ́ni kó máa gbé lọlé.
Gbé lọ lébi tí bá wá wọ́n jẹ́ gbà mí o, wọ́n ti gbọ́jà mi lọ, ó lè.
Ó lè bá wo.
Ó lè.
Sẹ́yìn ò dá mọ̀ tẹ́lẹ̀ ni.
Mo jẹ́ta ni mọ̀.
Ìwọ tó ní. Màmá, kí ló bọ̀ lọ́wọ́ yín?
Wọ́n gbẹ́rù mi ni.
Àwọn ti gbẹ́rù.
Afa afa.
Mo ti gbàjẹ́ lọ́wọ́ mi sọ pé mo ti jẹ́ wọ́n ti lé wa kẹ̀, wọ́n ti lé wa kẹ̀.
Wọ́n ti lé wa bọ̀, wọ́n ti lé wa bọ̀.
Ìyá ẹ̀ dà. Àwọn ọmọ yẹn kọ́. Màmá, bọ́tà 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 bọ́tà.
Ẹ bọ́ta.
Bọ́tà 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 bọ́tà. Àwọn ọmọ yẹn dà. Ìyá ò lè lẹ́lẹ̀. Àwọn ọmọ yẹn lọ.
Bàbá ìjọ, wọ́n ti bàbá àwọn ọmọdé bí tẹ́lẹ̀, àwọn ọmọdé bí tẹ́lẹ̀ bá àwọn ọmọdé bí àwọn.
Àwọn gbẹ̀wì tẹ́bí tẹ́lẹ̀ bímọ.
Bàbá yìí ti jáfa mi. Kojú má rí. Kojú má rí. Kojú má rí.
Ọgbà
Kékeré ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tí ìrókò bá dàgbà tán, ó lè má béèrè ẹbọ, ó lè má béèrè ẹbọ lọ́wọ́ wa.
Mami, ojú mi. Mami.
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 Mo ní kékeré
Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Mami, mami, mami. Mami, ẹ dìde.
Ló yẹ ká ti pẹ̀ka ìrókò, torí tí ìrókò bá dàgbà tán, ó lè má béèrè ẹbọ.
Mami.
Ó lè máa béèrè ẹbọ òwò. Ó lè máa béèrè ẹbọ. Ó lè máa béèrè ẹbọ lọ́wọ́.
Ṣé wàá rí nǹkan tí mò ń sọ fún ẹ báyìí? Ọkọ mi, díẹ̀díẹ̀ ládìyẹ máa ń wùyẹ̀. Àti kékeré dẹ̀ ni mọ́lé tí máa ń kọ́mọ rẹ̀ lẹ́sìn. Ká ní ìyá Fọpẹ́ òyà lábọ̀dé tó ń pariwo bẹ́ẹ̀mi ṣe ń pariwo, ó mà ṣeé ṣe káwọn ọmọ máa yàn jàgùdà. Àdúrà kékeré ó mà sàn ju garawa ìpè lọ. Ká gbọ́ nǹkan tí kì í ṣe tẹni, ká jálé onílé bó ti wà lẹ́yìn. Níbo ló ń gbèyàn dé? Òkú ìyá Fọpẹ́ tòkú ìjọba, àwọn ọmọ ló mà ti wá ya wèrè káàkiri. Ọkọ mi, ẹni bá jalè lẹ́kọ̀ọ́ tó dàrán borí, aṣọ olè ló dàbòrà. Mo ké tó gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ.
Mummy, ẹ ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà dẹ̀ promise yín pé láti èní yìí lọ máa change. Yẹ́ irun tí mo gbé sórí máa lọ gẹ̀, ìmúra mi ó máa change látòní lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an.
Báwo la fẹ́ kọjá lórí omi? Kò sáwọn tó ń wọkọ̀ ojú omi ilẹ̀. Báwo la fẹ́ débi tẹ́ sọ́pà ń lọ yìí?
Mi nídìí àwọn tó ń wa ọkọ̀. Ìgbà tí wọ́n wà ń bí tèmi wà ń bí, ìwà kan máa nìṣó wájú máa máa tẹ̀lé ẹ náà ni.
Mo mọ̀ pé ìbànújẹ́ ńlá nìkan tó ṣẹlẹ̀.
Iyekíye tó bá sọ fún yẹn wo, máa fún yín times 10.
Ṣé àwọn tó rí ní báyìí àjọ lébi lójú ẹ̀?
Ṣé wọ́n ti confirm ẹ̀ gangan pé lóòótọ́ lóòótọ́ ó ti kú? Wúrà wúrà wúrà.
Ìran ni kíní yìí, and God is actually pointing at something.
Ṣe la máa fi àdúrà jagun, ogun kankan kò lé níwájú Ọlọ́run.
Lọ gbé kinní ẹ̀ sáàrin stairs yẹn.
Kódà tó bá jẹ́ pé ilé àwọn aláìníyàá àbá aláìní bàbá ni mo fẹ́ kí n kó nǹkan lọ síbẹ̀, mo ṣe tó máa ṣe é.
Bá mi sọ fún Ọlọ́run, mo fẹ́ níyàwó láyé tí mo wà yìí, mo fẹ́ bímọ láyé tí mo wà yìí, mi dẹ̀ máa lówó láyé tí mo wà yìí. Nítorí ẹ̀ mo ṣe wà látòjú pé ọjọ́ 11 tí mo gbàdúrà kò sí kankan mi ti fẹ́.
Kí n máa wọkọ mi àtọmọ mi láyé, ó tẹ́ mi lọ́rùn ju pé kí n pàdánù wọn lọ.
Wo ìwọ má dá lóhùn. Àwọn ọkọ àìrí lòun máa ń like láti máa tẹ̀lé káàkiri.
Ibi tẹ́yìn bá ti sùn, àwọn àlùjọ̀nú lèmi máa bá pò ń bí.
Ṣé wo rí tí bàbá yẹn ṣe ń gbà, ó ń gbà lọ́tùn, ó ń gbà lósì?
Kò lè wọ́, mi ò lè ṣe tẹ́ bá pa mí ẹ̀ pa mí.
Tó bá jẹ́ pé ohun tó fẹ́ nìyẹn, Ọlọ́run á ṣe fún ẹ.
Mo máa méjì fún ẹbí ní kankan mọ́, wọ́n ti kú lójú ẹ̀mí mi. Mo bẹ́ẹ̀ dòwò pọ̀ mọ́ ṣọ́ọ̀ṣì, mo dára tán ni mo ṣe tó bọ́ tèmi jẹ́.
Màrèyé má jẹ́ ń wáyé àìnípa o. Má jẹ́ kí n fojú sunkún ọmọ o. Má ṣàwọn ọmọ mi lọ́mọ pàǹdọ̀rọ̀. Má ṣàwọn ọmọ mi lọ́mọ ibú. Èdùmàrè má jẹ́ n ṣòwò àṣedànù o. Má má jẹ́ kí n fojú sunkún ọmọ. Kí la wáyé fún? Kí la wáyé fún? Bá a bímọ ta ò jèrè wọn. Àní kí la wáyé fún? Kí la wáyé fún? Bá a bímọ ta ò jèrè wọn. A ò ní ṣàṣedànù láyé.
A ò ní ṣàṣedànù láyé wa. Ewele, ewele, ewele. Sinumulọmọ ọ̀gára ọlọ́ṣà ni wá. Àwa la lọ kó ló ń kígbe. Fìrí ń di ọ̀kẹ́. Àwa gangan ni gbé wírí. Tọ̀sán tòru la fi ń jagbà. Ẹ̀rù kò bá wá. Ẹ má ṣe tẹ́rí sí torí wípé ẹni tẹ́rí sí apá lórí. Ẹ mọ́ fojú di wá rárá. Kẹ́bọ̀rà mọ́ bàbá yín láṣọ.